Ìjọba Làǹdẹ̀ máa ń pariwo, mo ti ń rìn ní bèbè ẹ̀wọ̀n o, ẹ jọ̀wọ́ ẹ bá mi bẹ Fúnkẹ́ Akíndélé o. Ọlọ́pàá èwo ń tèpè? Lizzy Anjorin rọ̀jò èpè fóbìnrin yìí láyàájọ́ ọjọ́òbí ẹ̀. Èyí lohun tó ṣe. Gbogbo àwọn tí wọ́n gbọ́rọ̀ sí Ganiyu Kẹ́hìndé, tí gbogbo èèyàn mọ̀ sí Ìjọba Làǹdẹ̀, ìyẹn ọmọkùnrin tóun àtòṣèré ẹgbẹ́ ẹ̀ Bàbá tí ìjọ mú nǹkan ńlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ẹ̀sùn pé ó báyàwó rẹ̀ sùn sọ lórí ọ̀rọ̀ tó gbé jáde láìpẹ́ yìí ń po òṣèré ilé wa Fúnkẹ́ Akíndélé ni wọ́n ń kọ háà lórí àwọn àṣírí tó tú jáde náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí o, nítorí Ìjọba Làǹdẹ̀ ti fẹnu kọ́rọ̀ rẹ̀ jẹ. Ìgbín tẹnu rẹ̀ fi bóòṣà náà ló fi ń gbolẹ̀ báyìí, tó sì ń bẹ Fúnkẹ́ Akíndélé gidigidi pé kó dáríjì òun, kó má jẹ́ kóun ṣẹ̀wọ̀n. Òṣèré yìí ló jáde o, tó lóun fẹ́ gbà wọ́n tó ń gbìyànjú láti darapọ̀ méré tíátà tàbáwọn tí ò tí ì fi bẹ́ẹ̀ gòkè àgbà nú wọn níyànjú láti mọ̀ pé gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o, àti pé oríṣiríṣiì ìdojúkọ ló wà nínú iṣẹ́ tíátà, ẹ̀ ń bá sì láyà ló lè wọ̀ ọ́. Ó ní kí wọ́n má rí ẹnikẹ́ni bí Ọlọ́run, kí wọ́n sì lo àǹfààní tí wọ́n bá rí láti gòkè dáadáa. Nígbà tí Làǹdẹ̀ ń pín ìrírí rẹ̀ ló ṣàlàyé pé Fúnkẹ́ Akíndélé, ìyẹn òṣèré ilé wa tó gbajúmọ̀ dáadáa táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Lefty, ṣe nǹkan tó dùn òun fóun lọ́dún díẹ̀ sẹ́yìn. Ó lóko eré kan ní Fúnkẹ́ Akíndélé pé òun sí ní Amen Estate láti kópa. Ó láwọn eré kéékèèké tóun máa ń ṣe lórí tó fi pòun pé kóun wá kópa nú eré rẹ̀, ṣùgbọ́n jẹ́ ìyàlẹ́nu fóun pé fódìdí oṣù kan tóun lò lóko eré yìí, 70,000 náírà, 90,000 ni òṣèré náà kó lóun lọ́wọ́, èyí tó ní inú òun kò dùn sí rárá. Làǹdẹ̀ ní àǹtí Fúnkẹ́ yẹn, nígbà tí mo lọ́ọ́ bá wọn ṣiṣẹ́, odidi oṣù kan ni mo lò nílé wọn ní Amen Estate, odidi oṣù kan ni. Èmi kì í parọ́ o, mò ń lo mọ́tò Lexus 350 ńgbà yẹn, mo níyàwó, èmi ń gbáyọ̀bọ̀. Bóyá láàrin ọjọ́ 3 tí mo bá wò ó pé àníṣe lọ́la, mo kàn lè sáré wá sílé. Odidi oṣù kan, àǹtí Fúnkẹ́ ò lè fún mi ní 150K, mo fọlọ́run búra. Ṣe rí iṣẹ́ tíátà yìí? Ìdí tí mo fi ń ṣe eléyìí fáwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ lẹ́nu iṣẹ́ yìí ni pé bẹ́nikẹ́ni bá fẹ́ lò ẹ́, tọ́lọ́run bá ti bá yín ṣe, tẹ́ ẹ bá ti lórúkọ, ẹ má rí ẹnìkankan gẹ́gẹ́ bíi pé Ọlọ́run ni o. Ṣé ẹ mọ nǹkan tí wọ́n fi jẹ mí ńgbà yẹn? Bí wọ́n ṣe jẹ mí ńgbà yẹn ni pé mo ṣe fídíò kan tí wọ́n fẹ́ràn ni o. Wọ́n wá pè mí. Èmi ò kì í pẹ́nikẹ́ni bí mo ṣe wà yìí o. Táǹtí Fúnkẹ́ bá sì ń bẹ́ ẹ sọ̀rọ̀, ohùn wọn dáa gan, wọ́n á máa sọ̀rọ̀ bí èèyàn jẹ́jẹ́. Gbogbo ìgbà tí mo lò tí mo fi bá wọn ṣiṣẹ́ yẹn, àjọ ya fọ́tò ẹyọ kan báyìí. Kí ló dé? Wọn ò fojú sílẹ̀ rárá. Mo fọlọ́run ọba búra, àwùjọ ní fọ́tò ẹyọ kan. Èmi sì kórìíra kí n wá máa bẹ̀yàn pé mo fẹ́ báyàn ya fọ́tò, kí wọ́n wá máa fi ẹ̀gbin lọ olúwa rẹ̀. Bí Wizkid bá dé bí kó dé, mo kàn máa kí ni. Kí Davido débí, mo kàn máa kí ni. Nígbà yẹn, mo rí i pé háà, mo fẹ́ lọ bá Fúnkẹ́ Akíndélé ṣiṣẹ́. Inú mi dùn páǹfààní ńlá leléyìí. Tí mo bá sọ ibi tí eré yẹn parí sí, ẹ ò ní gbàgbọ́. Ìgbà tí wọ́n wá gbé fọ́ọ̀mù yẹn wá, Wendy ló kàn wá bá mi. Àǹtí Fúnkẹ́ ló fàtẹ̀ránṣẹ́ sí mi pé kí n wá bá wọn ṣiṣẹ́ wa. Ṣerú àǹtí Fúnkẹ́ máa pè mí síṣẹ́, màá wá máa dá iye owó lé wọn. Nígbà yẹn ni o. Ṣùgbọ́n ní báyìí, kódà kó jẹ́ Michael Jackson ló pè mí, mo máa sọ iye tí mo fẹ́ gbà ni. Má rí ẹnikẹ́ni pé wọ́n fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Irọ́ ni, mi ò ní parọ́. Inú mi dùn nígbà tí wọ́n pè mí. Èmi pàápàá ò lè sọ pé iye báyìí ni mo fẹ́ gbà kó má dàbíi pé ọmọ eléyìí ní ìgbéraga. Mi ò ní bá a ṣiṣẹ́ mọ́. Ẹnìkan wá wá, ó lóun Wendy, òun producer. Bó ṣe lóun producer, ó kàn gbéwèé wá ni. Ó ní kí n kọwọ́ bọ̀wé. Mo kàn rí i pé ó kọ síbẹ̀ pé màá máa gba 90,000 lóṣooṣù. Mo dẹ̀ ti wà ńbẹ̀. Ó dáa kéèyàn tún kàwé o. Ṣé ẹ mọ̀ pé tí mo bá kàwé dáadáa, mi ò ní kọwọ́ bọ̀wé yẹn. Ṣùgbọ́n ohun tó ń ṣe mí ni pé mo fẹ́ bá rú wọn ṣiṣẹ́. Báyìí níjọba Làǹdẹ̀ sọ̀rọ̀ náà, tó sì ní Fúnkẹ́ kò ṣe dáadáa sóun. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí o, nítorí Ìjọba Làǹdẹ̀ ti jáde tó sì ń sunkún kíkankíkan pé kí gbogbo ọmọ Nàìjíríà gbóhùn lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé. Ó ní kí wọ́n bóun bẹ́ẹ̀ nítorí kì í ṣe ohun tóun sọ ni wọ́n gbé jáde, wọ́n kàn gé àwọn ọ̀rọ̀ náà ni wọ́n so pọ̀ mọ́ra wọn. Ọmọkùnrin yìí ní, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí n ṣẹ̀wọ̀n o, ẹ bá mi bá àǹtí Fúnkẹ́. Ọ̀tọ̀ ni bí mo ṣe ṣe fídíò yẹn, wọ́n gé e ní, wọ́n so mọ́ra wọn ni, kì í ṣe bí mo ṣe ṣe fídíò yẹn nìyẹn. Ẹ jọ̀wọ́, Mi ò gbà lérò láti borúkọ yín jẹ́. Àǹtí Fúnkẹ́, ẹ jọ̀ọ́, ẹ ṣèkà fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gé fídíò tẹ́ ẹ máa ń so mọ́ra wọn, ìkà ni yín o, kò dáa o. Kì í ṣe bí mo ṣe ṣe fídíò yẹn nìyẹn. Gbogbo ibi tí mo ti sọ̀rọ̀ pé 90K, ẹ wá gé ẹ so mọ́ra wọn. Nígbà yẹn kì í ṣe 90K, 190K ni wọ́n fún mi. Mo dẹ̀ sọ nínú fídíò yẹn pé sorry o, 190K ni wọ́n fún mi. Èmi nìkan kọ́ ni mo wà nínú fídíò yẹn o. Àwọn èèyàn pọ̀ tá a sì ń sọ gbogbo ohun dáadáa táǹtí Fúnkẹ́ ti ṣe lágbo tíátà. Ẹ wá lọ gébi tí mo ti ṣàṣìṣe, ẹ kò módìdí fídíò. Ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, ẹ má bà tèmi jẹ́ o. Tí wọ́n bá pè mí lẹ́jọ́ pé 190,000 ni wọ́n san fún mi, tí wọ́n bá ní kí n san fáìnì, ibo mo ti fẹ́ rówó san fáìnì? Ẹ̀wọ̀n ni mo fi ń ṣeré yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bàǹtí Fúnkẹ́. Mi ò mean rẹ̀ báwọn èèyàn ṣe ń gbé fídíò yẹn. Ohun tó sì bọ́rọ̀ wá ni pé mo sọ pé àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń gòkè bọ́ ńdìí iṣẹ́ tíátà, ká máa ṣáàjì owó tá a bá fẹ́ gbà ká tó ṣiṣẹ́. Nítorí àwọn míì kan máa ń lo èèyàn ni. Mo láwọn tó níṣẹ́ gan ò ní mọye tí wọ́n san fún yàn. Ọ̀tọ̀ lowó táwọn tó níṣẹ́ máa san, ọ̀tọ̀ lowó táwọn tó ń ṣàkóso eré máa san fún yàn. Ni mo wá fi ṣàpẹẹrẹ iṣẹ́ tàǹtí Fúnkẹ́ pè mí sí. Mo sọ pé mo lọ bá wọn ṣiṣẹ́, 90K ni wọ́n san fún mi. Mo sì wá sọ pé mo ṣe àṣìṣe ni, 190K ni wọ́n san fún mi. Odidi oṣù kan ni mo lò. Mo dẹ̀ kọwọ́ bọ̀wé. Ó pé mi nì, kì í ṣe pé a kò jọ kọwọ́ bọ̀wé àdéhùn. Ohun tó ṣe mí ni pé àǹtí Fúnkẹ́ ló pè mí síṣẹ́. Ọ̀tọ̀ lẹni tó gbéwèé wá pé kí n fọwọ́ sí i. Mo wá wò ó pé kí n manage ṣiṣẹ́ yẹn kóṣù fi parí. Bóṣù yẹn dẹ̀ ṣe parí, mo dáṣẹ́ yẹn dúró, mi ò lọ mọ́. My sibling and I níṣẹ́ yẹn, gateman ni mo ṣe níbẹ̀. Àǹtí Fúnkẹ́ wá pè mí fúnra wọn pé kí ló dé tí mi ò wá mọ́. Mo ní mi ò wá. Wọ́n ní kí ló ṣẹlẹ̀. Mo lówó tí wọ́n fún mi ò tó nǹkan. Wọ́n wá ní mi ò wá lè sọ fáwọn. Wọ́n pè mí padà. Àǹtí Fúnkẹ́ sì ní kí wọ́n máa san 65,000 fún mi lójoojúmọ́ títí tí mo fi bá wọn parí iṣẹ́ yẹn. Ẹ wá lọ gébi tí mo ti ṣàṣìṣe, tí mo sọ fún yín páṣìṣe ni. Ẹ jọ̀ọ́, ẹ má báyé mi jẹ́. Àǹtí Fúnkẹ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí nítorí Ọlọ́run. Ẹ ò ní fojú sunkún ọmọ. Mi ò ní nǹkan kan tí mo lè bá yín fà. Ẹ má bá mi fa nǹkan kan. Tẹ́ ẹ bá fòfin gbé mi, ẹ kàn fẹ́ rán mi lẹ́wọ̀n ni. Àwọn kan wà níbì kan tí wọ́n fẹ́ káyé mi bàjẹ́. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ káyé mi bàjẹ́. Mi ò dẹ̀ mu gbó o. Ọtí kékeré ni mo mu lọ́jọ́ yẹn. Ẹ jọ̀wọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Àǹtí Fúnkẹ́, ẹ jọ̀wọ́, ẹ dáríjì mí. Ẹ ní ṣubú lágbára Ọlọ́run. Ẹ ò ní jábọ́. Ẹ ò ní kàn dààmú. Mi ò mean rẹ̀ bí wọ́n ṣe gbé e yẹn. Báyìí ni ìjọba Làǹdẹ̀ dọ̀bálẹ̀ tó ń sunkún tó sì ń bẹ Fúnkẹ́ Akíndélé gidigidi. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ àwọn èèyàn pàápàá ti ń bá Làǹdẹ̀ bẹ Fúnkẹ́ Akíndélé, tí wọ́n sì ń kìlọ̀ fọmọkùnrin náà pé kó ṣọ́ra ẹ̀ gidigidi. Orin ẹ kìlọ̀ fọmọdé kó má rìn nípadò ní ẹnìkan tó sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ náà gbé sí. Báyìí ni gbogbo àwọn tí wọ́n ti ń bú Fúnkẹ́ Akíndélé tẹ́lẹ̀, tí wọ́n ń ṣẹnu sọ̀tì sí pé ahun nígbẹ́nu wọn dákẹ́, lóníkálukú bá tilẹ̀kùn ètè wọn. Kò tí ì sẹ́ni tó mọ̀ bóyá Fúnkẹ́ máa gbẹ́bẹ̀ rẹ̀, nítorí àwọn tó súnmọ́ òṣèré yìí sọ pé ọ̀rọ̀ náà bí nínú gidigidi, ó sì faraya fún ìjọba Làǹdẹ̀ fún ìbanilórúkọjẹ́ náà. Ọlọ́pàá ìwò ń tèpè. Lizzy Anjorin rọ̀jò èpè fóbìnrin yìí láyàájọ́ ọjọ́òbí ẹ̀. Èyí lohun tó ṣe. Kì í ṣe tuntun mọ́ pé lọ́jọ́ kẹrin oṣù kẹrin ọdún yìí ni arẹwà òṣèré ilé wa tó tún ń talẹ̀ àtìlẹ́ ní Lizzy Anjorin ṣayẹyẹ ọjọ́òbí rẹ̀ lókè èèpẹ̀. Kó tóó dọjọ́ yìí lòṣèré náà ti gbé àwọn fọ́tò tó rẹwà dáadáa tó yà sórí ìkànnì ayélujára rẹ̀, táwọn èèyàn sì ti ń kí i, tí wọ́n ń ṣàdúrà fún pókù palẹ̀mọ́ ayẹyẹ ọjọ́òbí náà. Ṣùgbọ́n lọ́jọ́ kẹrin oṣù yìí gan tó jọ́jọ́òbí rẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí í kí i, tí wọ́n ń ṣàdúrà fún pé ẹ̀mí rẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé. Lásìkò náà ni ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ tó kí i lórí ìkànnì náà gbà á níyànjú pé pẹ̀lú bó ṣe ń ṣọjọ́òbí yìí, kó ṣọ́ra fúnjà o, kó sì yéé fa wàhálà mọ́. Ó ní kó má búùyàn mọ́, kó sì má báàyàn jà. Ọ̀pọ̀ èèyàn ló wo àmọ̀ràn tẹ́ni yìí gba òṣèré tó gbajúmọ̀ nínú eré kan tó ṣe tí wọ́n pè ní Ìyàwó Ọjọ́ Kan yìí bí èyí tó dáa. Ṣùgbọ́n tọ̀ níbi tó bọ́ sí lára Lizzy o, kò sì jẹ́ kọ́rọ̀ náà tutù rárá tó fi fún ẹni náà lésì ọ̀rọ̀ rẹ̀. Èpè lòṣèré náà kì mọ́lẹ̀ o, tó sì ń wọ̀n fẹ́ni tó ní kó má jà mọ́ òun. Lizzy ní, ó yé mi póríṣiríṣiì èèyàn ló wà lórí ayélujára, kì í ṣe gbogbo èèyàn ló lọ́pọlọ. Ó ní, aláàjà, ẹ má jà mọ́ o, ẹ̀yin kọ́ lẹ máa sọ bí mo ṣe máa ṣayé mi fún mi. Ẹ mọyì ọmọ ọdún tí mo pé lọ́dún yìí.
Nígbà tí mo wà nílé àkọ́kù, mi ò rí yín o. Ẹ rò pójú lásán ni mo fi bá a débi tí mo dé lónìí ni. Ẹnikẹ́ni tó bá rí mi bí ẹni pé Lizzy ń jà, mo máa ń rí yín bí ẹni tí kò lè jẹ́ èèyàn mọ́ láyé. Ṣé ẹ rò pé èèyàn kan tí ọpọlọ rẹ̀ pé? Ṣé ẹ rò pé èèyàn kan tí ọpọlọ rẹ̀ pé yóò? Ṣé ẹ rò pé èèyàn kan tí ọpọlọ rẹ̀ pé yóò? Ṣé ẹ rò pé èèyàn kan tí ọpọlọ rẹ̀ pé yóò jókòó síbì kan tí ó sì máa jà? Ẹ̀ ń sọ fẹ́ni tó ń ṣiṣẹ́ ara tiẹ̀ pò ń jà, ẹ sì ń sọ fáwọn ọ̀lẹ pé kí wọ́n tẹ̀síwájú. Bẹ́ẹ̀ bá wá fún mi láyàjọ́ ọjọ́ ìbí mi yìí, màá wá fún yín o. Lizzy lòun ti fàyè òun, ìlera òun àti gbogbo ohun tóun ní sílẹ̀ nítorí àti lè jẹ́ èèyàn. Ọ̀pọ̀ ni kò sì mọ ìtumọ̀ ohun tí òun ṣe yìí. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pé kó kúkú máa jìjẹ́ ẹ̀ lọ o, kó má dáwọ́ dúró. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó sọ náà, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n kí i, tí wọ́n ṣàdúrà fún un, tí wọ́n sì fún un lẹ́bùn lóríṣìíríṣìí láyàjọ́ ọjọ́ ìbí rẹ̀ yìí.